Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní ọjọ́ Monday, ọjọ́ 16 oṣù kejìlá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìfẹ́ àtòkèwá. Àkọ́sórí wa lárí nínú ìwé Àìsáyà orí 54 ẹsẹ̀ 10. Nítorí àwọn òkè ńlá yóò ṣí lọ, a ó sì ṣí àwọn òkè kéékèèké ní ìdí. Ṣùgbọ́n oore mi kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni èmi kì yóò ṣí májẹ̀mú àlàáfíà mi ní ipò, ni Olúwa wí tí ó ṣàánú fún ọ. Àìsáyà orí 54 ẹsẹ̀ 10. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Jeremáyà orí 31, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 3 títí dé ẹsẹ̀ 6. Olúwa ti fi ara hàn mí láti òkèèrè pé nítòótọ́ èmi fi ìfẹ́ mi ayérayé fẹ́ ọ, nítorí náà ni èmi ti ṣe pa oore-ọ̀fẹ́ mọ́ fún ọ. Èmi ó tún ọ kọ́, ìwọ ó sì di kíkọ́, ìwọ wúńdíá Ísírẹ́lì. Ìwọ ó sì fi tẹ́ḿpìlì rẹ ṣe ara rẹ lọ́ṣọ̀ọ́, ìwọ ó sì jáde lọ ní ọ̀wọ́ ìjọ ti àwọn tí ń yọ̀. Ìwọ ó gbin ọgbà àjàrà sórí òkè Samaria, àwọn àgbẹ̀ yóò gbìn ín, wọn ó sì jẹ ẹ́. Ẹsẹ̀ 6, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí ọjọ́ náà ni èyí tí àwọn olùṣọ́ lórí òkè Éfrémù yóò kígbe pé, ẹ dìde, ẹ sì jẹ́ kí a gòkè lọ sí Síónì sọ́dọ̀ Olúwa Ọlọ́run wa. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ìfẹ́ Kristi máa ń fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní. Fún àpẹẹrẹ, ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 37 wí pé, ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí, àwa ju ẹni tí ó ṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ wa. Ju aṣẹ́gun lọ túmọ̀ sí ṣíṣẹ́gun láìjà. Ọlọ́run fẹ́ràn rẹ, yóò sì jà fún ọ. Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 31 wí pé tí Ọlọ́run bá wà fún wa, ta ni yóò kojú ìjà sí wa? Èyí túmọ̀ sí pé kò sí ẹnikẹ́ni tí ó lè borí rẹ. Ọ̀kan lára àwọn ohun tí ìfẹ́ Ọlọ́run máa ń ṣe fún ọ ni kí ó fún ọ ní ìṣẹ́gun àwọn ogun tí ìwọ tìkára rẹ kò tilẹ̀ ní òye nípa rẹ̀. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, nígbà tí mo jẹ́ olùkọ́ ní Yunifásítì ti Ìlọrin, mò ń sinmi lórí àga tí ó wà ní ilé mi nígbà tí mò ń gbáradì láti lọ sí ìyàrá ìkàwé. Mo dijú mi nítorí mi ò fẹ́ kí ẹnì kankan dí mi lọ́wọ́. Lójijì, mo ní ìmọ̀lára wípé ọwọ́ kan dì mí mú ní ọwọ́ mi àti ní ẹsẹ̀ mi. Ní àkọ́kọ́, mo rò pé ìyàwó mi ni nítorí ó jọ bí ẹni pé ẹni náà fẹ́ fi ẹnu kò mí lẹ́nu. Ṣùgbọ́n mo ṣàkíyèsí pé ẹnikẹ́ni tí ó bá lè fi ọwọ́ kan di ẹsẹ̀ mi mú àti ọwọ́ kan di ọwọ́ méjèèjì mú, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ga gan tí ó sì ní agbára. Mo la ojú mi, mo sì rí ẹ̀mí òkùnkùn kan tí ó ga kí ó tó pòórá. Ara mi tutù wá, ṣùgbọ́n mo gbọn ara nù nítorí àsìkò ti tó láti lọ sí yàrá ìkàwé láti lọ kọ́ àwọn akẹ́kọ̀ọ́. Lẹ́yìn ẹ̀kọ́ náà, mo bẹ̀rẹ̀ sí ní bì tí mo sì ń yàgbẹ́, tí ó sì jẹ́ wípé nígbà tí mo máa fi padà délé, mo rọ́jú wa ọkọ̀ padà ni. Mo sì ní láti rápálá láti inú ọkọ̀ mi sí inú ilé. Mo wà ní ilé ìyàgbẹ́ nígbà tí mo ń sọkún. Mo wí pé, "Dádì, kí ni èyí? Báwo ni èyí ṣe lè ṣẹlẹ̀ sí ọmọ rẹ?"
Nígbà náà ni ó fèsì, "Ọmọ mi, mo kàn fẹ́ kí o ní ìrírí kékeré irú àwọn ogun tí mò ń jà fún ọ tí ìwọ kò tilẹ̀ ní òye nípa wọn." Lẹ́yìn náà ìgbẹ́ yíyà náà dúró. Olùfẹ́, o wà láàyè lónìí nítorí pé Ọlọ́run fẹ́ràn rẹ. Ìwé Àìsáyà orí 54 ẹsẹ̀ 15 wípé, ẹnikẹ́ni tí ó bá dìtẹ̀ sí ọ yóò ṣubú nítorí rẹ. Yóò jẹ́ ìwà ọmọdé kí ènìyàn kan rò pé gbogbo ènìyàn ló fẹ́ràn òun. Nígbà mìíràn, àwọn ẹbí rẹ pàápàá yóò kórìíra rẹ, bí a ti rí nínú ìwé Mátíù orí 10 ẹsẹ̀ 36. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ìgboyà rẹ yẹ kó wà nínú wípé o mọ̀ pé Ọlọ́run fẹ́ràn rẹ àti wípé tí ọ̀tá bá dìde sí ọ, yóò tú wọn ká. Olùfẹ́, má ṣe bẹ̀rù ohunkóhun, o ju aṣẹ́gun lọ nítorí ìfẹ́ Kristi. Kókó inú ẹ̀kọ́ yìí, o ju aṣẹ́gun lọ nítorí ìfẹ́ àtòkèwá. Kristi fẹ́ ọ, ó sì ń jà fún ọ. Gbàdúrà, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o ṣeun Jésù nítorí o fẹ́ràn mi. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Hébérù orí 1 títí dé orí 4 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Jésù fẹ́ mi, mo mọ̀ bẹ́ẹ̀. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.